Adéìwà, Adéìwà Part 2. Welcome back to my YouTube channel, Yorùbá TV. Tí ẹ part 2 movie yìí, ẹ like, ẹ subscribe, kẹ́ sì drop orúkọ favourite actor àti actress ní sí comment section. In this movie preview, a máa sọ fún yín nígbà tí part 2 máa jáde, kí ló ṣẹlẹ̀ ní part 1 àti kí ni ohun tí ẹ máa expect ní part 2 sinimá yìí. Sinimá Adéìwà jẹ́ sinimá tí ó kọ́ni ní ẹ̀kọ́. Bákan náà ni àwọn àgbààgbà òṣèré kópa ní inú rẹ̀. Ibẹ̀ láti rí Yomi Fash-Lanso, Mustapha Jaiyeọlá, Túndé Ọlá Yusuf, Adéjọkẹ́ Jaiyeọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí sọ nípa Bíléwù àti Àjàyí. Àjàyí àti Bíléwù jẹ́ lọ́kọ-láya. Àmọ́ kí Bíléwù tó fẹ́ Àjàyí, ó tọ àwọn àgbà lọ láti lọ́ọ́ béèrè nípa àkọsẹ̀jayé àwọn méjèèjì. Àmọ́ babaláwo sọ fún Bíléwù pé Àjàyí è ṣe ọkùnrin tí ó lè fẹ́, torí wọn gbọ́dọ̀ kí i kú oríire ní ọ̀dẹ̀ wọn. Pé bí wọ́n bá lè kí Àjàyí kú oríire pé bóyá ó bímọ àbí nǹkan kan, bí ò bá kú yóò ya dìgbòlugi. Eléyìí fà á tí Bíléwù fi tọ àwọn àgbà lọ láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ àgbà torí ìfẹ́ tí ó ní sí Àjàyí. Àmọ́ Àjàyí gan ni àbá máa pè ní àjà tí wọ́n ń fi orí rẹ̀ tí wọ́n ń ti orí rẹ̀ jà tí ó ní ta ní jà lẹ́yìnkùlé òun. Kí á má dènà pẹnu. Àjàyí fẹ́ ìyàwó mìíràn tí ó sì lóyún. Àmọ́ bí ó ṣe lóyún yìí tí Bíléwù mọ̀, ó lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀. Ó sì ní kí wọ́n bá òun de oyún mọ́ ní inú nítorí kí ọkọ rẹ̀ má bàa kú àbí kí ó ya wèrè. Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn tí Àjàyí lọ sí ọ̀dọ̀ babaláwo, bí wọ́n ṣe dáfá tí babaláwo kífá tí ó sì béèrè ìyàwó rẹ̀, Àjàyí ò gbọ́ nǹkan kan mọ́ lẹ́yìn eléyìí. Àdá ni ó fàyọ tí ó sì lọ́ọ́ bá Bíléwù nílé. Ó béèrè kí ni ó dé tí ó fi de oyún mọ́ ìyàwó rẹ̀ ní ikùn. Àmọ́ Bíléwù ò parọ́, ó jẹ́ kó yé pé nítorí rẹ̀ ni. Àmọ́ Àjàyí ò gbọ́ nǹkan kan, níṣe ni ó ń fi àdá lé kiri. Eléyìí fà á tí Bíléwù fi padà sí inú ẹgbẹ́ tí ó sì ní kí wọ́n jẹ́ kí ìyàwó rẹ̀ bí wẹ́rẹ́. Àmọ́ lẹ́yìn bí ó ṣe bímọ tán báyìí ni Àjàyí ya wèrè. Bákan náà la rí Déǹtọ́ tí ìyàwó rẹ̀ ní kí ó ṣe ìlérí fún òun pé òun lè gbé dé ipò ọba tí ó fẹ́ jẹ, àmọ́ kí ó ṣe ìlérí fún òun pé bí òun bá dé ipò ọba yìí tán, òun ò ní fẹ́ ìyàwó kankan lé òun. Déǹtọ́ ṣe àdéhùn fún lóòótọ́. Báyìí ni ó sì bá a ṣe tí Ifá mú Déǹtọ́. Àmọ́ lẹ́yìn tí Ifá mú Déǹtọ́ tán, kò tí ì dé orí ipò ọba tí ó tún fi ń wá ìyàwó mìíràn kiri. Eléyìí mú inú bí ìyàwó rẹ̀ tí ó sì gba ojú ní ọwọ́ rẹ̀. Ibí yìí ni apá kìíní sinimá yìí parí sí. Ohun tí a máa retí ní apá kejì sinimá yìí ni pé ǹjẹ́ Déǹtọ́ padà jọba? Bákan náà, ṣé ojú rẹ̀ padà sípò? Bákan náà, ǹjẹ́ ara Àjàyí yá? Kí ni ó sì gbẹ̀yìn Bíléwù? Gbogbo eléyìí ni a máa retí ní apá kejì sinimá yìí. Bákan náà, a máa retí apá kejì sinimá yìí nínú oṣù tá a wà yìí. Ó dìgbà kan náà.